TV wòsùwòbí.
Adétúnjì babalájẹ ọba ògúngúlù sọ kábíyèsí Olúwa àgbà tuntun. Adéyẹrí Adéyẹrí Adétúnjì babalájẹ ọba ògúngúlù sọ kábíyèsí Olúwa àgbà tuntun. Àlàlóye lékeleke o, àgbẹ̀làlóye. Àlàlóye lékeleke o, àgbẹ̀làlóye. Ẹ̀yà àlùkò ló yẹ ní kò sùn lásìkò tuntun. Ẹ̀yà àlùkò ló yẹ ní kò sùn lásìkò tuntun. Ẹ̀kẹ́ mi ló òyìnbó ló gbà bẹ́ẹ̀ lárúbáwá ló gbà. Ìjàpá ló oníkà òyìnbó ló gbà bẹ́ẹ̀ lárúbáwá ló gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá wa Alhaji Isiaq Ìyàndá Sàràfà kọ́ máa bọ̀.
Ìjọba wa, ìjọba wa, ògúngúlùsọ ọmọ ìlú pẹ̀lú
Bí Alhaji Ìyàndá Sàràfà ṣe bọ̀, á kí Alhaji Taiwo Àkàndé Adébísí Currency káàbọ̀ sí àárín wa.
oríire ni ẹ̀dá kí òṣùpá àjọṣe. Fọ́ọ̀rẹ́ǹtì àkàndé ń bọ̀ gbogbo àwọn òjòyè náà kọ́ bá.
Ọmọ kọ́rẹ́nsì, nígbà tí Akíntayé Kọ́rẹ́nsì káàbọ̀, à ń fi àsìkò yìí retí.
Fọ́ọ̀rẹ́ǹtì. Gbogbo ayé ló fi nínú pé ọ̀ ayé wa dùn. Bàbá ṣe wúre fún tèwé dàgbà àṣẹ o. Ojú ọjọ́ ló máa ń mú ojú ọjà ìlú fi ń tẹ́wọ́. Ojú ọjọ́ ló máa ń mọ́ ojú ọjà ìlú fi ń tẹ́wọ́. Ojú Olúwa, ojú àánú Olúwa òwúrọ̀ mi á túbọ̀ máa wà fún ọ. Ọmọdé ìlú Ìbàdàn, àwa bọ̀bà àgbààgbà ìlú Olúyọ̀lé o. Àwa bọ̀bà wọ́n ní kò sí ìbànújẹ́ kan rárá. Àkàndé inú mi dùn ara mi yá. Orí gbogbo ìlú tó ń rọ́pẹ̀rọ̀pẹ̀ lórí ọba wa. Ọ̀pẹ́ mi fún wa ìlú ọba. Ọbẹ̀ yìí ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa, àní ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Òun ló lè mú àwọn olóde tó bọ̀. Òun ló lè mú àlàáfíà tó wà. Àní ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Lọ́jọ́ àdáde sórí Olúbàdàn gbogbo ayé ló wá pẹ̀lú ìjọba. Lọ́jọ́ àdáde sórí Olúbàdàn gbogbo ayé ló wá pẹ̀lú ìjọba. Gbogbo ládé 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 kò sọ́ba tí ó wà orí adé kò sí ìfìlà o. Bàbá àkànmú.
Ṣé bá bàálí Adékìtì ààrẹ Mùsùlùmí ojú ọba, ọkọ̀ alájà àbùsàtù, ọkọ̀ tààmínà, ọkọ̀ alájà àbùdàtù, ọkọ̀ ṣẹlẹ̀ kínọ̀tù, ẹ̀ ṣẹ̀mí tọmọtọmọ. Bàbá ẹ̀ṣẹ̀ 40, ẹ̀ṣẹ̀ 50, ẹ̀ṣẹ̀ 60, àbẹ́. Ẹ̀ṣẹ̀ 70, ẹ̀ṣẹ̀ ti tẹ̀mí tọmọtọmọ nínú ńláńlá pẹ̀lú dẹ̀ra. Àṣpé àǹbàlì ọkọ̀ dábúdá. Ọmọ tààmúsà ní Adétúnjì ọkọ̀ sẹ̀rẹ̀ kínọ̀tù. Àbí ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá ẹ̀jọ̀ ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Àwa nílà bí òun lóye lóye. Ìlú lọ́sọ̀ òun lóye lóye. Àwọn ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Oníbàdàn.
Olú ayé wa. Àbó wo bẹ́ẹ̀.
Bàbá ìdá sí ìhùn Adéwálé. Àwọn onílẹ̀ òbí mi fi ìjà mi. Ẹ máa wọlé mọ́ àgbà ìdè. Ẹ tọ́jú Dr. Àyìndé Rashidi Adékúnlé.
Àmọ̀lá.
Adébóyè mi bàbá mi Àyìndé. Ẹsẹ̀ tọ́jú sílẹ̀ mọ́nà òní àlàó. Àyìndé Adébóyè bá mi Àyìndé. Kéwà bàbá èjì rẹ̀ kọ́rẹ́nsì. Bàbá Àyìndé Rashidi ẹṣẹ́ ọjọ́ sí títọ́ ẹ̀ sì ṣe àwọn ọmọ. Kéwà bá mi Àyìndé o. Tí bàbá mi mọ̀ ṣe Wàsíù Àyìndé o, ọlọ́run nínú mi ọkọ mi.
Ọ̀nì tí bàbá mi ló ṣe
Wàsíù Àyìndé. Tí bàbá mi mọ̀ ṣe Wàsíù Àyìndé. Kéwà bí bàbá mi lẹ́yìn ẹ̀ tí bàbá mi mọ̀. Ẹgbẹ́ ni bàbá rẹ̀ ní akéwìjáde. Àti adé níyàwó òbí mi. Ìjàbí ká ẹlẹ́rù. Apẹ̀lẹ̀ ní ẹlẹ́rù. Bàbá sáré. Ó ti lẹ̀ òbí o. Àti adé ìjọba ìjàbí. Ọmọ sáà bẹ́ẹ̀ wọ́n wò lẹ̀. Alájà yẹ, alájà onísà ní òní kí. Adébẹ̀rẹ̀ yẹ ìdílé tó dé. Aṣíwájú gbogbo ní ìfúnni ọba gbogbo àyè ní wá sí i. Ẹkú ọjọ́ ti tèmi lójoojúmọ́. Àti ìjọba ní Ìbàdàn lọ́jọ́ tó fi pẹ́ àti ìjọba ní Ìbàdàn lórí àlè Ìjọba ní Ìbàdàn lọ́jọ́ tó ti pẹ́ láti ìjọba ní Ìbàdàn lórí àlè wa ọmọ àjọṣù aládé wa. Ìlera ìlera ìtura làwọn ọba fi lò sọ̀rọ̀ ní ìgbà wọn. Ìlera ìlera ìtura làwọn ọba wa fi lò sọ̀rọ̀ ní ìgbà wọn. Àbáyọ tọ́lọ́jọ́ bá dé láti lọ dé ìdáàbò wọn lọ́wọ́ wọn níṣẹ́. Aláṣẹ àmọ́lé ọdẹ bíbí. Abúlé nígbà náà kábíyèsí lọ́wọ́. Nínú kábíyèsí ọdún fún ikú báyà ìgbà wa. Onímọ̀tà ẹ̀ka lè ti wọn. Kábíyèsí ọdún fún ẹkú báyà ìgbà. Oyè wa ni ẹja ṣeré fọ́ba àpọ́nlé o. Ìjọba yóò gbogbo jẹ. Ìjọba yóò gbogbo jẹ. Òyìnbó mi ó ń sáwó orí. Ìjọba yóò gbogbo jẹ. Ìjọba yóò gbogbo jẹ. Òyìnbó mi ó ń sáwó orí. Ìjọba yóò gbogbo jẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi, Adébíyí, ọ̀rọ̀ ọjọ́ mi, àbúrò ẹ̀ lólóhùn bàbá mi, ọ̀rọ̀ ọjọ́ mi. Nígbà wo lè rúkú ṣe bí ọkọ bí ọkọ bí ọkọ bí ọkọ? Nígbà wo lówó ṣẹ̀fẹ̀ tálíkà? Ta ló kọ́wé lọ́mọ ìwọ? Ìwọ náà ni ìwọ. Ìwọ náà ni ìwọ. Ìwọ náà ni ìwọ. Ta ló kọ́wé lọ́mọ ìwọ? Ìwọ náà ni ìwọ. Adébíyí méjèèjì làdá ọjọ́. Méjèèjì làdá ọjọ́. Ẹni ó bọ̀ ọ̀rọ̀ sẹ́fẹ̀ẹ́ ọmọ tuntun. Méjèèjì làdá ọjọ́.
Ìbà fọmọ lóhùn àkọ́kọ́. Mo ti bá fún bàbá mi. Mo tún yẹ ká lọ́wọ́ mọ̀ sí mi. Bàbá tó bí mi, Àyìnláde. Bàbá mi ní ẹ̀ka alágé. Mo ti láyọ̀ mi àdúgbò o. Mọ́dà sílẹ̀ mọ́nà mi lọ́lẹ́ o. Lókè àrẹ́sà nílé bàbá mi. That is to say, ilé ni mo wà o, bàbá Adéwálé. Ilé ni mo wà o, bàbá Rọ́kíbá o. Ekúlé ìwà rere, ìwà rere. Ìwà rere, ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kan ẹ̀jẹ̀ ká ìwà rere. Ìwà rere, ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kan ẹ̀jẹ̀ ká ìwà rere. Ìwà rere, ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kan ẹ̀jẹ̀ ká ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kan ẹ̀jẹ̀ ká ìwà rere. Ambali Ìṣọ̀lá máa dé Túnjí. Mo ṣe bá lọ́wọ́ lọ́wọ́ ọba ọba adákẹ́dájọ́. Mo ṣe bá bàbá, mo ṣe bá yeye, mo ṣe bá àkùnmọ́ àdébí bàbá Adétúnjì. Wọ́n máa ló ṣe kẹrẹ bá ní ti ṣe ooo. Ọmọ ṣe bí ọ̀lẹ́ máa lẹ̀ bàbá mi. Àkànmú Sálíù Adétúnjì. Àkànmú Sálíù Adétúnjì. Àtọ̀bà tẹ̀lé lọ́kọ́ òjò bá dé ọba kí bàbá ó pẹ́ lẹ́sẹ̀. Bàbá dé pẹ́ lórí. Bàbá Adétúnjì o, alákọ̀ọ́mújọ Olúbàdàn. Bàbá Adétúnjì o, alákọ̀ọ́mújọ. Àkànmú Adé ọba Adétúnjì. Alákọ̀ọ́mú Adé ọba Adétúnjì. Kọ́kọ́kọ́ lọ́ba náà lè. Àtúwàbà òkè alẹ́ láti sọ̀rọ̀ ọba tuntun. Àkànmú Sálíù mi ò gbọ́ ọ̀tọ̀. Ìbá fún Àkànmú Sálíù mi ọba gbogbo Ìbàdàn nílé lọ́kọ̀ọ́. Nínú ilé pẹ̀lú òde. Lẹ́ni aláwọ̀ sílẹ̀ mọ́ náà mi. Nítorí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí aláìlúwà mi àlàwọ̀ Adékúnlé o. Ìbá fún kábíyèsí Olúbàdàn o. Ọlọ́sùnkún Àkànmú Sálíù mi bàmí Adétúnjì o. Ọkọ̀ olórí ikú nira màmí tó kú jọ́sí. Ọkọ̀ olórí lásìlọ́tò mi òkú àtọ́ o. Lẹ́mi àlọ́ máa bí Adékúnlé. Mo ṣe bọ́lá bàbá mi. Bàbá Àyìndé Adékòrò yóò ṣe ọkọ̀ tàbí mọ́tò ṣàfihàn o. Ọba wa ní májèyìn kó ṣe o. Adékòrò aláìdè. Ọba wa ní májèyìn kó ṣe. Àyìndé bàbá gbogbo wa májèyìn kó ṣe o. Adéwálé aláìdè. Bàbá wa ní májèyìn kó ṣe. Ire ire o. Ire ire o. Ire ire o. Ìṣọ̀lá máa bí ire.
Ọkọ̀ alága Àbúfàtú mi, Ìṣọ̀lá dé. Ọkọ̀ alága mi lọ́tún mi. Ọkọ̀ alága mú mi yásùn mi. Olówó orí sẹ́yìn lọ́tún. Happy 80 years. Happy birthday to you. Bàbá sọ̀rọ̀ ọdún sùlẹ̀ lọ́dọ̀ mi ẹ̀mí ẹ̀ yóò lè mú kí ẹ. Happy 80 years. Happy birthday to you. Bàbá sọ̀rọ̀ ọdún sùlẹ̀ lọ́dọ̀ mi ẹ̀mí ẹ̀ yóò lè mú kí ẹ. Happy 80 years. Happy birthday to you. Bàbá sọ̀rọ̀ ọdún sùlẹ̀ lọ́dọ̀ mi ẹ̀mí ẹ̀ yóò lè mú kí ẹ. Bàbá wa ìdí. Bàbá wa ìdí. Bàbá tó kí yẹ o, bàbá ìṣọ̀lá mi àgbà. Bàbá láti bàtú mi. Bàbá mú ní mi o. Bàbá wa ìdí mi. Bàbá wa ìdí mi. Bàbá wa ìdí. Ó bàbá tó sì wá tó mi. Ìṣọ̀lá Adékọ́ní. Ìṣọ̀lá bàbá tó ìbọn tó mi o. Bàbá Táíwò. Rábíù. Bàbá Káwùsà mi bàbá Ríwá. Wo bàbá Sọ́kọ́. Bàbá oníwàsí mi. Bàbá ìdí sálọ́mà mi bàbá Dọ́lápọ̀. Bàbá oníwàsí mi. Oníjẹ́ rí nípa o. Láwọn ẹ̀rẹ́ Ìṣọ̀lá dé.
Ogun Ìṣọ̀lá ọmọ Adétúnjì ọmọ ṣe bí ọ̀rẹ́ mẹ́lẹ̀. Ọmọ alẹ́ kẹrẹ bá ló ti ṣe. Ìwà rere, ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kún ẹ̀yẹ ká ìwà rere, ìwà rere, ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, ẹ̀dá kún ẹ̀yẹ ká ìwà rere. Bàbá ìlú Ìṣọ̀lá Adémi, ìwà rere lẹ́wùrà làwọn Adékúnlé lọ́jọ́ lẹ́yìn ọ̀la mi sílẹ̀. Bàbá ń bẹ láyé àtúbọ̀tán wa lóye kábàbọ̀ Àlàó Adékúnlé. Bàbá ń bẹ láyé àrò àtúbọ̀tán lẹ́yìn bá dára ọ̀la dára bọ́lá bá dára àtúbọ̀tán wa bọ́lá òun yóò dá Àlàó mi sílẹ̀. Ìwà rere, ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ẹ̀dá kún ẹ̀jẹ̀ ká ìwà rere. Ìwà rere, ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ẹ̀dá kún ẹ̀jẹ̀ ká ìwà rere. Bàbá Àkànmú Sáálù Bàbá Adétúnjì Kábíyèsí ọba ìlú Ìbàdàn. Olúbàdàn ti ìlú Ìbàdàn lẹ́yìn pẹ̀lú ọ̀la o. Ọlọ́jà rí pẹ̀lú pọ́pọ́ ẹ̀ ọ̀pọ̀ lọ́rọ̀. Àkànmú ọlọ́rẹ̀ àṣírí máa wò ó. Ẹlẹ́ni onígbẹ̀mí o, títí làwọn máa ròyìn ẹ̀. Àkànmú ọlọ́rẹ̀. Ọba Adétúnjì ọlọ́rẹ̀ àṣírí máa wò ó. Ẹlẹ́ni onígbẹ̀mí o, títí làwọn máa ròyìn. Sáàlù bàbá Adétúnjì. Bàbá Abíọ́dún Ráìmì, Àkànmú Adéwò. Bàbá Abíọ́dún Ráìmì, Àkànmú Sọ́ọ̀lù. Bàbá rẹ̀ mọ́ ní súnmọ́. Bàbá rẹ̀ mọ́ ní kìlọ̀ ìmú kálá. Àrẹ̀mú mú kálá. Ó ọkọ̀ Màjídà Bọ́lá títì. Ọmọ sọ́ọ́lì àkọ́kọ́ Adétúnjì ẹ bá mi kárẹ̀ mọ́ mú Ọlọ́rẹ̀ o. Àkànmú ọlọ́rẹ̀ aṣọ́rẹ́ máa wò ó. Ẹlẹ́rìí òní pẹ̀lú títí làwọn máa rò. Àkànmú ọlọ́rẹ̀. Àkànmú ọlọ́rẹ̀ aṣọ́rẹ́ máa wò ó. Ẹlẹ́rìí òní pẹ̀lú títí làwọn máa rò. Àkànmú Sálíù mi ó kó àtọ̀rẹ́ Ìbàdàn ní bàjẹ́ lọ́lọ́lọ́wọ́ ó ti ń dá tẹ́lẹ̀ Àkànmú Adétúnjì ìbàjẹ́ wa kéré ìbàjẹ́ lẹ́ tóbi o kò ní wọlé yọ̀lẹ̀ Ìbàdàn pátápátá eku ọmọ akẹ́bí eku ìyẹn kò ṣe ń ké ẹyẹ máa kẹ́bí ẹyẹ kò ṣe ń ké tẹ́lẹ̀ Àkànmú ọlọ́rẹ̀ o. Bàbá ẹdúnjọ bí ọlọ́rẹ̀ aṣọ ìwà òwò bẹ̀ ẹlẹ́rìí òní pẹ̀lú ìyàwó ìwà òye Àkànmú ọlọ́rẹ̀. Adétúnjì ọlọ́rẹ̀ aṣọ ìwà òwò bẹ̀ ẹlẹ́rìí òní pẹ̀lú. Sọ́ọ́lì ọba, sọ́ọ́lì ọba, ọba tó tó bí ayé, ọba rẹ̀ bí èsì. Àkànmú sọ́ọ́lì bàbá Táíwò Kẹ́hìndé wa, bàbá Abíọ́dún Ráìmì, bàbá tọmọdé Lukú mọ́nù, bàbá tọmọdé Lukú mọ́nù. Owó bàbá Mukaila, bàbá tí Àtúndé Akíwù, bàbá Àjọdé Akíwù, ìgbà tó mọ́ mọ́nì, bàbá tí mú kíta bá dòde, bàbá mú kíta bá dòde. Owó bàbá Ọpẹ́yẹmí, owó bàbá Wà tọ́ ní kiri nípẹ́ àkọ́kọ́ adé sọ́lé ìlú ìjọba gbogbo Ìbàdàn. Yóò jẹ gbèsè kú gbèsè ní. Yóò jẹ gbèsè kú gbèsè ní. Aláàárù olóhùn ó pọ̀ bá lẹ́jọ́.
Yóò jẹ gbèsè kú gbèsè ní.
Yóò jẹ gbèsè kú gbèsè ní. Yóò jẹ gbèsè kú gbèsè ní. Aláàárù
Olóhùn ó pọ̀ bá lẹ́jọ́. Yóò jẹ gbèsè kú gbèsè ní.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àbúrò ẹni tó lóhùn lọ́gbọ́n ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àbúrò ẹni tó lóhùn lọ́gbọ́n ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Dandan. Àwọn ọlọ́mọdé bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ ló náwó. Wọ́n ní kí n bá kí ìṣọ̀lá mi bá ní ìyá ọmọ dẹ́gbẹ́ni. Gbogbo àtọ́ ẹ̀ bàbá mi o. Mo tún kí bàbá àdéhùn lórí
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Gbogbo àdébí lórí gbogbo ẹ̀ bá mi dé. Oṣù ẹ̀rọ alágbára débi o. Ẹ̀gbọ́n débi sí. Àkọ́dé. Táìbọ̀ rẹ̀ sí mi ọ̀gbọ́n débi sí. Àlàyé sílẹ̀ máa nà mí. Àwọn ọmọ bàbá mi ló wà gbájú mi bí. Àwọn ọmọ ìṣọ̀lá balẹ̀ ìhòòhò Adétúnjì. Mo lè sọ pé èmi làkọ́ bí. Mo tún lè sọ pé èmi náà bí gbẹ̀yìn kí máa ní ìgbàlò. Àrẹ ọmọ sáwọ́ Adékúnlé. Bàbá ìwọ́n ṣàríyá o. Máa gbọ́ ọ̀gbàjẹ́ mi lókùn wọn lórí. Ẹjọ́ lọ́gbà pápá láwọn olóòrùn ṣe ń kúrò. Ọmọ adé ló kọ́. Bẹ́ẹ̀ kọ́ ní ìjọ ṣe ẹlẹ́dùn ìròyìn ló máa jẹ́. Bọ́mọ èèyàn jẹ́ ní kí ni kùtùkùtù tó bá jẹ́ ní tó ní iṣẹ́ lápá. Yóò mọ̀ pé kìlàkìlà ṣáàdọ̀ lọ́wọ́ bá nìkan ló fi ṣẹlẹ̀ yìí. Ọmọdé ẹni tí ò gbọdọ̀ tẹ́gbẹ́ ẹ̀ tí là kéré lọ́wọ́ ìyá sáfù. Lukman ọmọ ọba ní májẹ̀yà ó yẹ o, bàbá Tadé péjú ó ọmọ ọba ní májẹ̀yà ó yẹ. Abíọ́dún láyé ọmọ ọba ní májẹ̀yà ó yẹ.
Láìpẹ́ láì jìnnà, Táyélólú ọmọ méjì ìyàtọ̀ náà lè bò ó. Honorable Member House of Assembly. Kó máa bá ẹ débẹ̀ honorable. Àwọn ọlọ́mọ àkọ́kọ́ adé mi o, àkọ́kọ́. Àwọn ọlọ́mọ àkọ́kọ́ adé mi. Àwọn ọlọ́mọ àkọ́kọ́ adé mi. Àwọn ọlọ́mọ kábíyèsí Olúbàdàn àkọ́kọ́ adé. Àwọn ọlọ́mọ kábíyèsí Olúbàdàn. Àwọn ènìyàn láìpẹ́ láìjìnà mo ní wọ́n dọ̀nà èlò. 2019 mo ní wọ́n dọ̀nà èlò. Ọmọdé Lukman ọmọ àkọ́kọ́ adé mi o. Àwọn ọlọ́mọ kábíyèsí Olúbàdàn. Ọmọdé bàbá péjú ọkọ̀ bàbá rẹ̀. Mo ní bàbá dodo ọmọ sọlá mi ní òkú. Ṣàyídì ọmọ alága ọkọ̀ lọ́wọ́. Ìwọ lọ́bì ìyàwó mi sí. Bàbá àdìgbà mi mọ́ o. Èèyàn tó sọ pé òun ò ní lò tí wọ́n ní ẹsẹ̀ lòdì fún. Ẹ máa gbọ́ ìlú ìlú ẹgbẹ́ tó ló máa ní ilé ẹ̀kọ́ owó ìṣòro. Ẹ ló máa gbọ́ òde sọ ẹ̀sùn ọ̀run náà òbí. Òbí ọkọ̀ tí yóò lálé níbi oníbẹ̀ pọ̀. Lórí olóko níbẹ̀ torí mo fẹ́ fà láwọn lálẹ́ òkè. Bóyá ká ní kò gbédè rárá, kò fẹ́ràn mi o. Àdíjà kò fẹ́ràn tó sọ pé òní lò. Ó láwọn tó lè tí ìyẹn kan tó ní kó tó lójú kó kò gbé lò. Tó bá wọ́n lọ lórí ìfẹ́ òun tó fi ń jọ́ bàbá bọ̀. Akéde ní sọ̀rọ̀ tó kú kú bí alárinà. Tó wá tó lè ní bàbá. Wọ́n yà wá sílẹ̀ Àdìjá. Àdìjá ọmọ bàbá Adébíyí. Ọmọ kábíyèsí Olúbàdàn. Ó ní mo tó mo kú mo dáràn. Mo tó mo kú mo dáràn. Àdìjá. Adésùnmọ̀ ní ọ̀gá o. Ó ṣe àdìjá tó Adésùnmọ̀ ní ọ̀gá o. Àdìjá ọ̀gá o. Ó ṣe sílẹ̀ yàtọ̀. Ọmọ kábíyèsí. Àyàká ìṣúra. Ó ṣe sílẹ̀ yàtọ̀. Ọmọ kábíyèsí. Adé àdìjá bèbí. Adésùnmọ̀ ní ọ̀gá o. Ìyá òṣèlú. Ọdún tó máa ní bàbá ìlú tó ṣe. Àdìjá tù mo tó mo kú mo dáràn. Àgàgà òfìkà. Ó ṣe káfíńkà tù. Àgàgà òfìkà. Áfíríkà àgbàdo. Áfíríkà àgbàdo. Àgàgà òfìkà. Gbogbo báàgì. Áfíríkà àgbàdo. Ọ̀rọ̀ òde bẹ̀rẹ̀. 557 7. Áfíríkà àgbàdo. Áfíríkà àgbàdo. Ọ̀rẹ́ àdìjá kò ṣẹ́gun. Ọ̀rẹ́ àdìjá kò kàrò àgbàdo. Bóyá what is going on the two go wá. Bóyá ṣáṣá tẹ̀lé lọ. Àdìjá o. Ire ìyá mi wálé. Ire ìyá báyìí. Alájọ 577 hotel.
Seven seven.
Face TV wòsùwòbí.